Kábíyèsí o.
Rọra bàbá.
Kábíyèsí o. Kábíyèsí o. Kẹ́mi ọlọ́gùn.
Ẹ̀dìdílẹ̀, ẹ̀dìdílẹ̀.
Kẹ́mi ọlọ́gùn.
Tí ó sì máa rí.
Ó sí ọmọdé rẹ sọnù.
Ṣẹlẹ̀.
Ọ̀dọ̀ yín náà la wá, ẹ dákun. Ẹ tó débẹ̀ láti ń gbàdúrà. Ìgbé kọ́lọ̀ yan magidi fún wa nílùú wa. Olówó pọ̀rọ̀ ní dàbí ilé wa rú. A sì ti sọ pé kó jáwọ́ lẹ́yìn ilé wa ọ̀dà wọn.
Olówó pọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Ọ̀dọ̀ ẹ̀jẹ̀ ń dà báyìí, ọ̀dà báyìí.
Hello, olówó pọ̀rọ̀ kù. Yọjú síbi nísìn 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 nísìn.
Kábíyèsí o.
Olówó pọ̀rọ̀ kù.
Kábíyèsí. Orí kan mi ní ìsinmi lọ sáré bọ̀.
Bẹ́ẹ̀ni, èmi náà mo pè ọ́. Èmi náà mo pè ọ́. Èmi náà mo pè ọ́. Sọ ọmọ àdójó.
Bàbá mọ́gàjí ilé ayé ìbírí ni.
Ọmọ dáadáa.
Wọ́n mọ̀ wọ́n.
Bàbá, ẹ ṣàlàyé bẹ́ẹ̀ ti ṣàlàyé.
Mo ti sọ fún wọn wípé kó fi inú ilé wa lẹ̀, kó fi àwa àtàwọn mọ̀lẹ́bí wa lẹ̀, ọ̀dá wa lóde. Ìfi ọwọ́ ọlá tó ní fi gbá wa lójú, a sì rò pé tẹ́ bá débẹ̀ ẹ̀ ká ẹ̀tọ́ wa fún wa.
Olówó pọ̀rọ̀ kù. Ṣé bó ti rí náà yẹn wí?
Kábíyèsí, ó ṣe rí lóṣù èèyàn ọ̀kẹ́ èmi. Torí pé kí bàbá kẹ́ tó débẹ̀ láti jẹ ìmáàmù ìlú Ògbó. A sì ti jọ gbà gbogbo wa pé ẹni tá a máa tẹ̀lé nù gẹ́gẹ́ bí Mùsùlùmí Ògbómọ̀ṣọ́. Ṣùgbọ́n gbà tí lọ́wọ́ ní kí n jáwọ́, èmi ò lè jáwọ́ torí pé tí mo bá yọ àánú èmi jáwọ́. Kábíyèsí ló ṣe rí nù.
O ò lè jáwọ́.
Kábíyèsí.
Sọ ọmọ pé kéè sọ máa lé wọn àbọ̀ ọmọ.
Èyí ọkàn mi kábíyèsí, níta àjọ gbà ní.
Òun wà ń bi ọlá tó ní òbí ń gbá wọn lójú nínú ilé wọn àbí?
Kò rí bẹ́ẹ̀ kábíyèsí.
Ẹ wàá mọ tó ṣẹlẹ̀ nínú èmi àti ìmáàmù Ògbó ọ̀pọ̀ mẹ́nìkan nù wa lọ́wọ́ báyìí.
Kábíyèsí, tó bá jẹ́ pé kí n fọ́ mẹ́nìkan ni ìmáàmù Ògbó mo fọ́ mú torí orí ta àdì sí.
Ọmọ lọ ọyá jáde kó nù lù mí. Ọyá ẹsẹ̀ tó bí ó ṣe kó nù ó kó láàfin nísìn nísìn.
Kábíyèsí, èèpo láàfin, mo ti wá ní Ògbómọ̀ṣọ́ kẹ́ tó lórí ipò bàbá yín tí mo sì ti náwó sínú ìlú yìí lórí ẹ̀sìn mùsùlùmí. Ẹ bá lè kó láàfin, ẹ fọ́ ọmọ ààfin yín, èmi náà fọ́ mú lé bàbá mi. Ṣé ẹ tó wá gbọ́ kábíyèsí? Ṣé ẹ rí èrè kó o torí pé kí ni àjọ nílùú yìí ni olówó sì ni mí, gbajúmọ̀ ni mí, tí mo sì jọ́kan gbòógì nílùú ẹ̀sìn Ìsìláàmù ìlú Ògbó. Ẹ bá lè kó láàfin, ẹ fọwọ́ ààfin yín kábíyèsí.
Sọ wá mọ tó ṣẹlẹ̀ báyìí. Mò ń pa láṣẹ ni.
Kábíyèsí o.
Inú ìlú Ògbó yìí, mo fẹ́ kó o fi kalẹ̀ fún mi torí kòtò ní gbomi tó sì gbẹ̀yìn tó tún gba sọ́sọ́ wọn rẹ̀. Ìlú Ògbó bàbá mi lẹ̀ nínú ìlú bàbá mi ni.
Kábíyèsí èmi kú.
Ẹ dá ìgbà náà nà kò burú.
Kábíyèsí.
Bàbá, ẹ máa lọ.
Ọ̀dà ẹ̀ sí o.
Ẹ máa lọ.
Kábíyèsí o.
Ẹ̀mí ní ogun ẹ máa lọ.
Kábíyèsí o.
Ẹ máa gbélé gbọ́.
Wàhálà wa dé báyìí. Àti àwọn ọmọ tá a ṣe alagídí lagídí agídí ọ̀gbọ́n kankan. Kábíyèsí ní àfìlúlẹ̀ ní èsì. Wọ́n ní àfìlúlẹ̀ àfìlúlẹ̀ kó láwàá ṣe. Àkúndàkú náà ní bàbá gbà pé wọ́n ní mọ́sísí ẹrù wa. Bàbá àwọn náwó lọ́sibítù gbogbo bá ní wọ́n lọ tẹ́kọ̀ọ́. Ṣé èyí fi ìlú lẹ̀ gan? Ṣé máa lọ́ka fítò tọ́ ní máa ń yàfa ẹ̀ fi ìlú lẹ̀. Ogún nílé kan ló ìlú kan bẹ́ẹ̀ yìí lọ́ máa gbé bẹ́ẹ̀ lọ́ máa gbé bẹ́ẹ̀ yọ wá. Ṣé kẹrù mi kẹrù mi lọ́ máa gbé bẹ́ẹ̀.
Ẹyẹ ó ti tó máa ná àti rí ẹyẹ bàbá olówó pọ̀lọ̀ kó sí o. Ẹyẹ sí owó rẹ̀ má tán o. Ẹgbọ́n náà tóbi o. Yẹ́nì yẹ́yẹ́ lé ayọ̀ lọ́dọ̀ bàbá rẹ̀ rírọ̀ ní àdàbà. Kí èèyàn
Wọ́n ọmọ ọmọ máa dá lọ ibi tọ́rọ̀ dé yìí, wọ́n ti dá ọ̀gá ti fà, kò sí kankan mọ́. Iléeṣẹ́ mi tí mo ní bẹ̀rẹ̀ àti ti pa àárín kankan tó bẹ̀ mọ́. Gbogbo ẹ̀ náà abẹ́ fífi kò sówó tàbí ọkọ̀ kó láti rí i.
Olówó bọ̀rọ̀ ọ̀wọ́ àtàyè.
Kí ló ṣe lẹ̀? Sẹ́yìn náà ti gbọ́ pé wọ́n lé wá dùn ní. Ẹ ti gbọ́ kí wọ́n fẹ́ sọ sí
Ẹ̀yin bàbá wa, bàbá wa rẹ̀, ẹ̀ bá wa bù lówó, mo ò rówó lọ́gbọ́n o. Bàbá wa sojú, ẹ bá wa bù ọ́ lówó. Bàbá wa ìmáàmù, ẹ bá wa bù ọ́ lówó.
Olówó ṣe
Ẹ bá wa bù ọ́ lówó. Olówó lówó ẹ̀yin ìyá wa, ẹ bá wa bù ọ́ lówó.
Àgídí ọ̀gá rẹ̀ sí. Bàbá lówó.
Àwọn bàbá bàbá pa, àwọn bàbá fi ojú tì mí o. Bóyá ilẹ̀ wá nìlú o. Àkọ́kọ́ wa fọ́ láti òkè. Bí ojú tì mí o.
Bóyá ilẹ̀ wá nílùú o, àbá ọba lábí ọ̀nà òwò.
Gbogbo wa ò tòjú.
Lọ́sọ̀jú àwọn bàbá bí ojú tì mí o. Bóyá ilẹ̀ wá nílùú o, àbá ọba lábí ọ̀nà òwò.
Gbogbo wa ní òṣèlú. Sẹ́rí arákùnrin, sẹ́rí akẹ́yìn náà yẹ̀yẹ́ lè fi wá ṣe ẹ̀sìn ẹbí sànú aláwọ̀ owó ọ̀tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀ láti bẹ̀rù ẹ̀sìn ẹ̀ bá wa pawọ́ ọkọ̀ ẹ̀sìn.
Iye ní yẹyẹlé ayọ̀ bàkálẹ̀ rírọ̀ nínú àtàtà àrò bàtọ̀run. Aṣọ lékeleke kì í dọ̀tí.
Ẹ ṣeun, ó ti tó báyẹn náà, ẹgbọ́n lọ tóbi o. Yín sọ inú mi ọ̀fà, inú ẹlòmíì ó wù ú. The message has been passed and we understand it very well.
Ẹ̀sìn wọn dúpẹ́ Ilé àti ẹ̀yìn ìlú. Ẹ dákun, ẹ bá ń dáre láì fún bàbá kábíyèsí pé Ọlọ́run kọ́ bá ga pẹ̀lú àwọn tó ga. Mọ́rọ̀ bá ní ilẹ̀ tó lè lẹ̀ wàrà bá nà wù.
Mo ti sọ fún yín kékeré ẹsẹ̀ rí o. Nínú ìlú bàbá mi, ìlú Ògbó, ẹnìkan ò lè máa fọ́ lálẹ̀ níwájú mi. Kékeré ẹsẹ̀ rí gbogbo ìlú ẹ fọkàn balẹ̀.
Kábíyèsí.
Akí kábíyèsí fèkì, ó ti dọ̀bálẹ̀ nísìnyí. Lọ́jọ́ kólẹ̀ tiẹ̀, thank you very much.